You don come again. Why na? Why na?
Nọ́mbà daddy. Mo jẹ́rìí wọn fún kinní kan. Owó yẹn sìn, wọ́n máa máa gbé kiri àdúgbò ni. Ó lọ ń ṣàánú wọn ni.
Akànní.
Ibo lẹ wà?
Wọ́n ti ń pè mí Àkànní, wọn ò like rẹ̀. Ibi tí mo wà yóò dà. Ọ̀rọ̀ ọkùnrin kankan kó rí mi pé mo gbowó dání.
Ṣé kò ṣe pé gbowó yẹn káàkiri ṣá?
Owó òun mo ti gbé e dání.
Ẹ make sure pé kò ṣe pé gbowó yẹn kiri o.
Àní wọ́n pè ọ́ padà, wọ́n pè ọ́ padà, wọ́n pè ọ́ padà, má yọ ọ́ lẹ́nu. Ah.
Ọ̀rọ̀ ẹ̀sà, mo ti gbọ́. Ẹ wọ́n máa máa gbowó yẹn kiri àdúgbò, wọ́n máa máa gbé rìn káàkiri gbogbo layout street ọ̀dọ̀ wọn ni.
Yé, ẹ gbà mí o! Yé, ẹ gbà mí! Ta ló wà tòsí? Yé, yé, ah, mo gbé owó. Yé, ah, bàbá ẹ ṣàánú mi, bàbá ẹ ṣàánú mi, bàbá ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi.
Dákun, kí ni tí ìwọ náà wá nu gbọ́?
Bàbá ẹ ṣàánú mi, ọmọ ni ìmọ̀ pé bó ṣe máa rí rèé.
Mo tẹ̀ ti tẹ́ mi mò ń lọ yìí.
Bàbá ẹ ṣàánú Ah,
Ojú ojú ṣàánú.
Bàbá ẹ fà ń dìde, ẹ jọ̀ọ́ ṣe, ah, bàbá ẹ ṣe o.
Dákun, bọ́ọ̀lù ti wá jẹ́?
Bàbá ẹ ṣe o, bàbá ẹ ṣe o.
Bọ́ọ̀lù ti jẹ́? Dákun, dúró, dúró.
Your money or life.
Ah! Ọ̀rẹ́ ni wọ́n o.